Alẹ́ ẹ̀kọ́ àtòrọ̀, Ìdòwú Ògúnbàjò lórúkọ tèmi. Wọ̀nyí ni àwọn ìròyìn tí a mú wá fún yín ní èdè Yorùbá lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Tinubu ti gbéra kúrò lórí orílẹ̀-èdè Nàìjíríà lọ sí ilẹ̀ òkèèrè fún ìsinmi ọlọ́sẹ̀ 2, èyí tó wà ní ìbámu sí ìsinmi ọlọ́dọọdún tí ààrẹ ní. Ààrẹ náà gbéra láti pápákọ̀ òfurufú Nnamdi Azikiwe ní ìlú Àbújá ní nǹkan bíi agogo 2:30 ọ̀sán òní. Akọ̀wé ìjọba àpapọ̀ George Akume àti olórí òṣìṣẹ́ Fẹ́mi Gbàjàbíàmílà wà lára àwọn ìkan òṣìṣẹ́ ìjọba tó sin ààrẹ dé pápákọ̀ òfurufú. Èyí di mímọ̀ nínú àtẹ̀jáde tí olùbánidámọ̀ràn ìjọba lórí ìròyìn àti ìlànà wọn fi léde, ìyẹn Báyọ̀ Ọ̀nànúgà, níbi tó ti ṣàfihàn pé ààrẹ yóò lo ọ̀sẹ̀ 2 gẹ́gẹ́ bí ìsinmi àti ààyè láti ronú sí àtúnṣe àti ìpadàbọ̀sípò ọrọ̀ ajé orílẹ̀-èdè. Ààrẹ yóò padà nígbà tí ìsinmi rẹ̀ bá parí. Ìjọba àpapọ̀ ti bẹ̀rẹ̀ pínpín kẹ̀kẹ́ ẹlẹ́sẹ̀ mẹ́ta nì tí wọ́n pè ní márúwá 2,000 tí yóò máa lo afẹ́fẹ́ gáàsì CNG káàkiri orílẹ̀-èdè fún àwọn ènìyàn ní ìlú Àbújá. Akọ̀ròyìn wa Ọláyínká Òjó jábọ̀ ìròyìn wípé iṣẹ́ àkànṣe náà wà lára ọ̀nà láti sàmì sí ọdún 66 ìjọba tiwantiwa. Iṣẹ́ àkànṣe àgbáyé láti tan ohun àǹfààní tuntun, ìyẹn láti ṣe àdínkù kábọ́ọ̀nù ní àwọn ilẹ̀ wa jákèjádò àgbáńláyé tí àmì wò àbí bákan kan ò sì ní sí níbẹ̀ tí ó bá máa di ọdún 2060 ṣì wà ní àfojúsùn iṣẹ́ tí wọ́n gbé léwọ̀n pé wọ́n á ṣe, léyìí tó sì gba iṣẹ́ àjùmọ̀ṣe tí ìfàsẹ́yìn kankan ò sì ní wáyé láti lè rí àṣeyọrí iṣẹ́ yìí ṣe. Mínísítà kejì fún ètò àyíká, Ọ̀mọ̀wé Isiaq Salako, ló sọ èyí níbi àpéjọ kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Go Green Initiative láti ṣe àjọyọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tó pé ọdún 66, ìyẹn ìjọba tiwantiwa tí orílẹ̀-èdè Nàìjíríà gba òmìnira, pẹ̀lú ìgbàgbọ́ pé gbígbin igi àti ìlò ìmọ̀ ẹ̀rọ yóò ní ipa tó lágbára lórí àti lè tètè ṣe àṣeyọrí níbi àfojúsùn náà. Ìjọba àpapọ̀ ti ń gbé ìgbésẹ̀ alábẹ́lé láti mú kí ìbáṣepọ̀ Nàìjíríà túbọ̀ rinlẹ̀ sí i nínú ìpàdé àjọṣepọ̀ àwọn orílẹ̀-èdè ẹlẹ́ẹ̀kọkàndínlọ́gọ́rùn-ún ṣe tọ́ka sí nínú ìgbésẹ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu nílùú New York láti gba òfin agbègbè gbogbo. Mínísítà fún àṣà àti àtinúdá ọrọ̀ ajé, ìyẹn Hannatu Musawa, ló sọ̀rọ̀ yìí pẹ̀lú àwọn àlejò mìíràn ní orí ètò òwúrọ̀ wa, ìyẹn Good Morning Nigeria, láti ṣe àgbéyẹ̀wò ìkópa orílẹ̀-èdè wa nínú ìpàdé UNGA náà. Akọ̀ròyìn wa Olúṣèyẹ Adéàgbò ló jábọ̀ ìròyìn náà. Bí orílẹ̀-èdè Nàìjíríà ṣe ń ṣe ayẹyẹ àti ìsàmìsí ìjọba tiwantiwa ọdún 66 tí wọ́n gba òmìnira náà ni àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kọ̀ọ̀kan náà ń ṣe àjọyọ̀ ọjọ́ ìbí tiwọn náà lónìí. Akọ̀ròyìn wa Abubakar Yahaya jábọ̀ pé ẹ̀bùn pàtàkì tí kò wọ́pọ̀ ní fún àwọn ọmọ tí wọ́n bá bí ní ọjọ́ tó ṣe déédéé pẹ̀lú ọjọ́ tí orílẹ̀-èdè Nàìjíríà gba òmìnira. Ìlànà orílẹ̀-èdè Nàìjíríà lórí ọjọ́ ogbó ní èròǹgbà láti yanjú àwọn ohun tí ó ṣàrà ọ̀tọ̀ àti àǹfààní àwọn àgbàlagbà orílẹ̀-èdè wa. Ìlànà náà ń wá ọ̀nà láti pèsè àwọn iṣẹ́ àwùjọ tó péye fún àwọn àgbàlagbà láti rí i dájú wípé ọlá àti ìlera wọn wà. Síbẹ̀síbẹ̀, pẹ̀lú ìlọsíwájú yìí, àwọn ìpèníjà ń tẹ̀síwájú nínú ohun tó fa ìdààmúdàbò àwọn tó ti dọjọ́ ogbó òyì tó sì jẹ́ ọmọ orílẹ̀-èdè. Akọ̀ròyìn wa Elizabeth Ọmọrúyì wo akitiyan ìjọba àpapọ̀ láti kojú àwọn ìpèníjà tó ń kojú ètò ìmúlò náà bí àgbáńlá ayé ṣe ń sàmì ayẹyẹ ọjọ́ àwọn tó ti dàgbàlagbà ní àgbáńlá ayé. Ìròyìn tí a ní fún yín ní èdè Yorùbá lọ́jọ́ tòní kò ní ju báyìí lọ. Ẹ má gbàgbé àti tẹ̀lé wa ní ojú òpó wa Facebook NTA Ìjẹ̀bú Òde àti lórí YouTube. Ìdòwú Ògúnbàjò lórúkọ tèmi. Ó dàárọ̀.